Sì fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì. Bàbá, ẹ̀mí yín ogun. Ẹlẹ́ẹ̀kejì yìí kẹ́ ẹ fi pín ìlú ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹ pín, ẹ pín ìlú. Ṣé ńgbà títí yín náà bá ṣẹlẹ̀ ní ìsìn, ọ̀tọ̀ lẹni tí ó kówó, ọ̀tọ̀ lẹni tí ìyàwó jẹ o. Bàbá, bẹ́ẹ̀ lómi náà bá tún dé, èèyàn rẹ̀ náà ní òkòwò o. Ẹ dákun torí Ọlọ́run, èyí táwa bá kó, ẹ bá wa ṣe sílẹ̀ Yorùbá o. Bàbá, ẹ̀yin la fẹ́ kẹ́ ẹ lead wa, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, Abdulrahman Òdòdó, ẹ jáde o. Èyí tó wà lẹ́kìtì, mi ò morúkọ rẹ̀ o.
Oyèbánjí.
Àbúrò Akérèdọ́lù àbí kíní jẹ́?
Ayédatiwa.
Ẹ bá wa pè wọ́n síta o.
Tòǹdó. Orí mi sàn Ayédatiwa.
Òdòdó ní Kogi State, Abdulrahman nílọrin, ẹ bóde o. Ṣèyí Mákindé, kí ló dé? Kí la ṣe fún yín? Dàpọ̀ Abíọ́dún, kí la ṣe fún yín? Ìyà yìí tó gé, àwọn ọmọ yín ń jẹun, àwọn ọmọ yín wà lu èbò. Ìkà níyín. Tẹ́ ẹ bá ro tiwa mọ́, ìkà, ìkà níyín. Ẹ wá gbé mi, ẹ gbé mi, àbí ẹ fún mi ní ticket, ẹni mọ̀ bọ̀ wálé. Ó tó gẹ́, wọ́n ń fọwọ́ rẹ̀ wá mú ni. Àwa ilé APC to the core. Kí ló dé? Bí iye PDP wà.
Mo kíwa kíwa, mo kíwa kíwa. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ̀tí ń gbọ́ mi, tẹ̀tí ń wò mí, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Màmá Kẹsẹ̀tì, ẹ rí bẹ́ ṣe ń sunkún àgbàlagbà ara yín. Ẹ̀tẹ̀ wá jẹ́ ẹ wá farabalẹ̀ kí nǹkan kó bàjẹ́ kẹ́ tó wá bọ́ síta sọ òtítọ́. Ẹ wo bí ta bára wa, ẹ̀yin ọmọ ìran mi. Ah, Ọlọ́run o. From my own side, mo pariwo. Àbí mi ń pariwo tó ni? Ṣé mi ń pariwo tó ni? Àbí bó ṣe yẹ kí sọ mi ò sọ, kò yé mi. A lot of people ni wọ́n sọ àpariwo. Màmá Kẹsẹ̀tì, ẹ wo, ẹ̀yin náà ń farúgbó ara ẹ fi sunkún. Ẹ wá sọ nísìnyí wípé kí bàbá Tinubu kí wọ́n pín Nàìjíríà ká dá dúró lẹ́sọ̀ yẹn o, kí Yorùbá land dá dúró, kí everybody máa lọ, káwúsá Fúlàní dá dúró, kí Yíbò dá dúró. Ṣé ẹ wo. Kí ló dé tẹ̀yìn ìran mi ṣe máa ń like kí nǹkan ṣẹlẹ̀ kẹ́sẹ̀ wá máa wá solution? Kí ló dé tẹ̀ tí ẹ̀ try pé kẹ́ tí ẹ̀ máa mú lò nínú adage àwọn òyìnbó pé prevention is better than cure? Ìpè tá a bá péjọpọ̀ wo ọlọ́kùnrùn ẹ̀, wọ́n ní ìpè tá a bá péjọpọ̀ sin òkú, tá a bá péjọpọ̀, tá a pọwọ́pọ̀, tá a fi wo ọlọ́kùnrùn yẹn tó ń ṣàìsàn kó tó kú, ó lè má kú. Ẹ wo ibi tí ọ̀rọ̀ dé dúró. Màmá Kẹsẹ̀tì, nítorí ọ̀rọ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá àti gbogbo everything àti gbogbo ogun tẹ́ ń gbé, tẹ́ ń frustrate gbogbo effort irú èmi yìí, ó wà lára nǹkan tí mo ṣe block nọ́mbà yìí tí mo dẹ̀ fohùn lẹ́ pé màmá láyé yẹn, ẹ má pè mí mọ́, ẹ má fi message ránṣẹ́ sí mi, ẹ má bínú. Torí látọ̀dọ̀ tèmi, níbi tọ́rọ̀ dé dúró, yín lọ́ta, èmi ò ń ṣọ̀tá yín, ń ṣọ̀tá mi wò láká, mi kì í ṣọ̀tá anybody. Ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ sí yìí, mi ì mọ̀ bóyá àwọn ọ̀pọ̀lọpọ̀ ti gbọ́ àbí wọ́n ti rí. Ah, I heard a lot o. Yàtọ̀ fún pé mo gbọ́ many things, èmi gan rí many things. Ìgbòho ṣẹ́ sì mọ̀, wọ́n gbọ́ àwọn nǹkan, àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí a gbọ́, tá a rí, tí a ò lè sọ. Òun ló motivate wa tẹ́ ṣe rí wa tá ṣe ń ṣe fitafita bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin náà ṣe rí ní tì nígbà tó ka yín lára, ṣe rí wípé kì í ṣe pé ẹ̀ ń pet wọn. Ṣe rí gbà tẹ́ sọ̀rọ̀ sí, kì í ṣe pé ẹ̀ ń pet wọn, torí presentation ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣe rí pé bó ṣe ka yín lára sí, ẹ bú sẹ́kún, ẹ sọ̀rọ̀ tìkanra tìkanra gẹ́gẹ́ bí abiyamọ. Àwa gbogbo ìkanra tí èmi fi ń sọ̀rọ̀ nígbà yẹn, torí gbogbo àwọn nǹkan tèmi ti gbọ́, tí mo ti rí pé situation yìí a máa débẹ̀, kó má bàa débẹ̀, kẹ́ lè gbọ́ tèmi náà ni. Kì í ṣe pé bíyà mo rude sí anybody. Ẹ ò ṣáà rí mi kí n wá gbé ọ̀rọ̀ family anybody wá kí n máa ṣe kinní kan. Ẹbí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí náà ni. Màmá Kẹsẹ̀tì, ẹni kí Tinubu pín Nàìjíríà mà lẹ́nu yín. Ah!
Nǹkan ṣe. Ìgbòho, mo kí yín kú oríire o. Ìgbòho mọ̀ rẹ̀, ọmọ alágbàdo dé, ọmọ àtàpẹ́tẹ́ wọnú omi, wọn ó sì máa kí bàbá rẹ̀. Ìgbógun, Ìgbòòṣà, ọmọ ṣógun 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 o, ọmọ ṣógun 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 Ìgbòho, ẹ kú oríire. Oríire tí mò ń kí yín ni wípé èmi náà sì tún kúra, mo kíra mi kú oríire, mo sì kí bàbá Akíntóyè náà pẹ́ kú oríire, àti gbogbo àjìjàgbara òtítọ́ tí a jọ fara gba oríṣiríṣi nǹkan, tá a dẹ̀ sì dúró lé lórí despite many things tá a lose àti ọ̀pọ̀lọpọ̀ ìyà tá a jẹ, tí a ò yí ẹsẹ̀ padà bí ẹnu padà, tá a dúró pa sójú ẹ pé no matter what, anything, orí òtítọ́ ìlà máa dúró sí. Here we are today. Mo kí wa kú oríire wípé gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ nísìn, ó ṣojú ẹ̀mí èmi àti ẹ̀yin náà. Wọn ò máa sọ pé kán dìde ìṣẹ́jú kan fún ẹnì kọ̀ọ̀kan wa pé ah, wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀, lágbájá dẹ̀ wí o, ah, ìyá ọ̀run ẹ̀ẹ́rẹ́, wọn ò jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. A kú oríire ni. Ṣé ti wá rí gbogbo ariwo tí gbogbo wa pa? Ṣé ti rí gbogbo nǹkan tí ọmọ Adéyẹmọ ń fìkanra sọ, tó fi ìtara sọ, torí ohun tó gbọ́, ohun tó rí àti ohun tó mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀?
Ń kó pamọ́ tí ì bá ṣe pé lọ́lọ́ ní kí Abacha gan kókówó kankan pamọ́ tí wọ́n rí ńgbà wọn ò lè lọ bẹ́ẹ̀ ládùúrú báǹkì tẹ̀ ní ó ṣí rárá o. Ẹ gba gbogbo owó yẹn, ṣùgbọ́n ẹ dákun, tó bá jẹ́ bọ́dà lẹ́ẹ̀bà sí, kí oúnjẹ kó pọ̀ nílùú. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀ fẹ́ máa pín ráìsì, kì í dọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá o. Àìmọye èèyàn kì í róúnjẹ jẹ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ gbé ráìsì ẹ fẹ́ pín o, ẹ sọ gbogbo nǹkan sílẹ̀ ní bàbá. Ó tó gẹ́, ó tó gẹ́. Àwa la dìbò fún yín, àwa la pariwo, gbogbo Yorùbá ni. Ẹ gbàgbé nípa pé Yorùbá nation tàbí pé ẹ kinní kan nation, gbogbo wa la dúró fún yín pé àṣẹ Yorùbá.
Ṣé gbogbo yín àṣé ẹ tiẹ̀ mọ òtítọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ẹ wá ń pa tẹ́ ẹ ń ṣe otherwise? So àṣé lára òwe ilẹ̀ Yorùbá padà wá ṣe wípé bí irọ́ bá lọ fógún ọdún, ọjọ́ kò òtítọ́ àbá. Àṣé Yorùbá nation ò padà ń ṣe ọ̀tá ilẹ̀ Yorùbá. Àṣé gbogbo èpè àtẹ̀bù olè oríṣiríṣi nǹkan tẹ́ pè wá, àṣé kò padà rí bẹ́ẹ̀. Tó kò sí wàhálà.
Ń tó bá imú wa sọ̀rọ̀ sí wọn pé Yorùbá ọmọ wa náà ni, gbogbo wa la dìbò fún yín bàbá. Ẹ jẹ́ kí kíní yìí go viral bàbá. Wọ́n ń pè wá lọ́tún, wọ́n ń pè wá lọ́sì. Kíní tó gẹ́ ntàwùsà yìí sì ti sọ, àáfàá olórí àwọn àáfàá wọn Jamali Suna ní Sokoto, ń tó ti sọ yìí, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀.
Olórí àáfàá tó wá sọ̀rọ̀ tán dìde tán bọ́ síta, torí fídíò yẹn mo ó wà látànà mú, mo kàn mọ́mọ́ má sọ̀rọ̀ lọ́bẹ̀ ni, because kí ló ń dùn nínú wa lórí nǹkan tí àáfàá yẹn sọ? Ṣé àáfàá yẹn ni ó máa decide fún ẹ̀yin ọmọ ìran Yorùbá wípé ó ti wá tó àsìkò láti pé kẹgbà kí wọ́n pín Nàìjíríà? So tí àáfàá torí pé kò ń ṣe ọmọ wọn ló wà bẹ́ẹ̀, ìwọ tó bá ní làákàyè, gbọ́ mi, gbọ́ àlàyé àárín yẹn. Tó bá jẹ́ wípé nọ́dánà ló wà lórí ibẹ̀ tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀ tó ń ṣẹlẹ̀, ṣé àáfàá tó bọ́ síta ń sìn tó ní kán pín, ṣé ó máa bọ́ síta tó máa sọ pé kán pín? Ibo ni àáfàá yẹn wà ní ìgbà tí Buhari wà ní orí àpèrè ẹ̀ ń bẹ̀, tó ń dá bí ẹdun, tó ń rọ̀ bí òwe, tí gbogbo oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀? Ṣé àpariwo tó? Ṣé wọn ò rí? Ṣé wọn ò gbọ́? Kí ló dé tí wọn ò bọ́ síta nígbà yẹn wípé kí wọ́n pín, kí wọ́n jẹ́ kí àwọn tó láwọn fẹ́ lọ kí wọ́n máa lọ, kán fi wọ́n sílẹ̀ kán máa lọ? Ó ṣe wá jẹ́ nígbà tí Saudana wá wà ń bẹ̀ nísìn, tí situation yẹn wá rí báyìí, lẹ wá sọ pé ẹ yo àfa kan o from no ṣe Sokoto or whatever o, ìkan kí nǹkan tó bá wù kí àfa jẹ́, ó jẹ́ sáyé ara ẹ̀. Ìgbà yẹn làáfà yẹn wá mọ̀ Wípé òkè o, torí kò ń ṣe ará North ló wà ń bẹ̀, ó yá, ẹ jẹ́ ká pín lóòótọ́, torí kò ń ṣe èèyàn tiwọn ló wà ń bẹ̀, kò ń ṣe ọmọ northern, kò ń ṣe ará northern ló wà ń bẹ̀. Kí wàá ní oríire tá à ń celebrate ń bẹ̀? Ṣé ó dìgbà tí ẹ̀yin ọmọ Yorùbá, tí àwọn Haúsá Fúlàní tó bá jẹ́ wípé nǹkan tó bá ti sọ fún yín láyé yín, òun nìkan lẹ máa believe, tẹ máa ń wálé ayé wá ṣe, nítorí ó ti jẹ́ northerner ló sọ wípé kẹ́ ẹ pín nísìnyí? Àti iye ọdún táwa ti ń pariwo gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àìmọye àwọn èèyàn pàtàkì pàtàkì tó ti sọ, even àìmọye àwọn prophet. Ìyá oníkẹsẹ̀tì, ṣé ẹ mọye prophet tẹ bá jà lórí social media yìí? Ẹ mọye àwọn tẹ ṣe cassette fún tẹ hàn léèmọ̀ lórí wípé Ọlọ́run fi ìran yẹn hàn wọ́n wípé ilẹ̀ Nàìjíríà máa pín, wípé oríṣiríṣi message yẹn, ìṣe màlẹ́ hàn wọ́n léèmọ̀, ìṣe màlẹ́ ń gbógun ti prophecy wọn, ìṣe màlẹ́ ń condemn ẹ, ó lè màlẹ́ ń pọ̀pọ̀lọpọ̀ wọn bọ̀, nítorí ó ti wá jẹ́ pé North náà ti wá sọ, àfa kan wá kàn dìde níṣẹ́ wá sọ pé kí wọ́n pín. Ìgbà yẹn lẹ́yìn náà ṣe wá ń wò ó pé yes, ó yẹ a máa pín, kí Tinubu wá pín bọ̀. Gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá tá a ti ń pariwo àti àwọn religion leaders, yálà ní gbogbo ẹ̀sìn tí wọ́n sọ, àwọn èèyàn, àwọn lára àwọn politicians àtàwọn tí ò sí lára politicians, tó ń jẹ́ politician, tó jẹ́ wípé wọ́n sọ, wọ́n lè má là mọ́lẹ̀, but indirectly tí wọ́n sọ látijọ́ ẹ̀, gbogbo yín ò gbọ́. Ẹ sọ wípé o nítorí northerner kan, torí kò ń ṣe àwọn ọmọ northerner ló wà sí president lọ́wọ́, ó wá bọ́ síta ipe yẹn tó bá jẹ́ pé torí nǹkan tó máa ṣẹlẹ̀, torí pé àwọn kan náà wà ní government. Ẹ ti gbàgbé pé wọ́n ti fi message ránṣẹ́ wípé àwọn máa frustrate effort èèyàn tó wà ààrẹ tó wà lórí ipò lọ́wọ́lọ́wọ́, torí kò ń ṣe northerner, torí kò fàyè gba àwọn Fúlàní láti máa ṣe nǹkan tó wù wọ́n, wípé àwọn máa frustrate gbogbo ìjọba ẹ̀, ìṣèjọba ẹ̀, títí títí tó fi máa mú kúrò. Wọn ò ṣe the same thing, wọn ò ṣe sọ the same thing nígbà tí Buhari wà ńbẹ̀. Ṣé àáfà tó sọ̀rọ̀ nísìnyẹn, àáfà yẹn, ojú inú ẹ̀ fọ́ tìta ò ríran, etí inú ẹ̀ di tìta ò gbọ́ràn láéláé, ní ìgbà tí wọ́n kò rí bí wọ́n ṣe ń pa wọ́n ní North, tí wọ́n jí wọn gbé, tán dáná sun àwọn ṣọ́ọ̀ṣì tí wọ́n pa, tó ń sun wọ́n mọ́ ṣọ́ọ̀ṣì, tó ń pa oríṣiríṣi, tó ń pa kúkúrú, tó ń pa gúngùn. Wọn ò rí throughout ọdún 8 tí Buhari lò. So torí Tinubu ti wá wà ń bẹ̀, Southern ti wà ń bẹ̀ nísìn, ìgbà yẹn làwọn mọ̀ wípé àwọn fẹ́ pín. Everybody yín ṣẹ̀ wá ń bí ẹ wá support ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀sẹ̀ tí irú èmi báyìí kí n máa believe yín pé lótìtọ́ ìran Yorùbá lẹ̀ ń jà fún. Still ẹ̀ jà fún ìran Yorùbá, ẹ believe nínú àwọn northerner tó bá jẹ́ ọmọ Yorùbá ni yín ju ìran Yorùbá tẹ́ ti wá lọ. Ìjọ wo ni ìran mi fẹ́ bẹ́ lẹ fẹ́ bọ́ lọ́wọ́ ká ẹ máa ṣe ọmọ ọ̀dọ̀, ká ẹ kó orí sí abẹ́ fùrọ̀ àwọn northerner, kó jẹ́ àwọn náà máa dà yín bíi màálù? Ẹ ti ń hùwà màálù. Northerner ló ń darí yín bí ìgbà tí wọ́n darí màálù nínú oko. Torí àáfàá sọ̀rọ̀ pé níbi tó wá tí Nàìjíríà dé dúró kan pé nísìn, everybody wá fọ́ yẹ́yẹ́yẹ́. Àáfàá kan ti sọ nínà tí o ó ti ní kán pé o a máa pín. Gbogbo àwọn tó ti sọ ní South West nílẹ̀ Yorùbá àti ní South East àti South South látijọ́ ẹ̀, kí ló dé tẹ́ ẹ̀ sọ pé tẹ́ ẹ̀ pariwo síta kẹ́ ẹ̀ support wọn? Torí ẹ rí wa bí aláìda bọ̀. Nígbà tí àáfàá wa sọ nísìn, àáfàá yẹn ni mímọ́ ni, ẹ mọ̀ pé áńgẹ́lì ni, ó ṣẹ̀ sọ̀kalẹ̀ látọ̀kẹ̀ wá sísàlẹ̀ ni, ló wá gbẹnu Ọlọ́run sọ̀rọ̀. Ìyẹn alábòsí gbogbo.
Ẹ jọ̀ọ́, ẹ gbójú mi sí, ẹ gbójú bàbá sí. Bá ṣe ṣe ti bàbá yìí náà ni ẹ bá wa ṣe. Bá ṣe ṣe ti bàbá yìí náà ni ẹ bá wa ṣe. Ẹ gbójú mi sí tó bá kan tó bá kàràǹgídá.
Bàbá yẹn, màmá yẹn sọ̀rọ̀ ìwọ lójú rẹ̀ tẹ́ parí.
Ó ti tó gẹ́, ó ti tó gẹ́. So ìsìn ntàwa náà ń fẹ́, tó bá jẹ́ pé lílọ náà, bàbá, ẹ̀yin lẹ́ẹ̀lẹ́ tó líìdì wa, torí bẹ́ẹ̀ bá ní ẹ kí ìlú ọmọ pín lórí lórí yín, tá a la rí, tá la fojú jọ, tá a tẹ̀lé lẹ́yìn tí kì í bá ṣe ẹ̀yin. Àwọn olówó ilẹ̀ Yorùbá, gbogbo wọn ń sádànù ni. Ẹ̀yin tẹ̀sí tí màá ń pa ẹ̀, politics náà la lè fi pín. Bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ebi ń pa àwọn ìlú tí ì ṣe kékeré. Àwa ìlú kọ́ la kó owó Emefiele tó kówó tó rí bail, ó tó rí bail ẹ tó yọ jáde. Kí ló dé? Kí ló dé?
Ẹ ní Wípé Tinubu òun ló lè pín, òun náà ní ó kù tó gbójúlé.
Yorùbá ọmọ wa náà ni gbogbo wa la dìbò fún yín, bàbá. Ẹ jẹ́ kíkí. Àfa olótì tó gẹ́, ó ti tó gẹ́. So ìsìn ntàwa náà ń fẹ́, tó bá jẹ́ pé lílọ náà, bàbá, ilẹ̀ ẹni tó líìdì wa.
Ẹ o.
Torí bẹ́ẹ̀.
Ọlọ́run tó tóbi, ẹ o, Ọlọ́run bàbá gbà, ayé ò gbà á o, ó fọ̀run ṣe bùgbé, ọ̀run ò gbà á tán o, ó wá fàyè ṣàpótí tìṣẹ́ o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tá a ti jọ ń pariwo kínní láti iye ọdún yìí, tí wọ́n lẹ̀ wá lóko, tí wọ́n bú wa, tó gé wa jọ ṣe oríṣiríṣi. Ẹ̀kúṣẹ́, àkúṣẹ́, àkúṣẹ́, àkúṣẹ́. Àwọn onílẹ̀ á sì dá wa láre. Ìyá Kẹsẹ́ẹ̀tì, ẹni tó bá jẹ́ pípín yẹn náà ni nǹkan tẹ́ faramọ́ ń sìn nìyẹn, kí bàbá Tinubu kó pín wa. Bàbá Tinubu, ṣe ti ń gbọ́ báyìí? Ṣe ti ń gbọ́ báyìí? Torí ariwo tèmi náà ń pa sí yín létí nìyẹn wípé wọ́n ní kò ṣe bẹ́ẹ̀ fetí gbọ́n sí. Ìyá Kẹsẹ́ẹ̀tì ní kò tún sẹ́lòmíì tán lè fojú jọ. Mo ti sọ times without number. Ẹ lọ wo gbogbo àwọn politicians látòkèdè sàlẹ̀ tó ń jọmọ Yorùbá of today. Lẹ́yìn bàbá Jagaban yìí, ǹjẹ́ ẹ tún rí any radical politicians kankan tó ready láti ṣe anything, wípé anything after tiyín, bàbá Tinubu? Kò sí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìbáṣìwà èyí tẹ́ lé dànù kúrò nítorí ambition tẹ́ wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ lé dànù. Èyí tẹ́ pa lẹ́nu mọ́, ẹ pa wọ́n lẹ́nu mọ́. Èyí tó jẹlẹ̀ jẹlẹ̀, èyí tí ò tí tẹ́ lé lọ, tí ò jẹlẹ̀, tí ó ṣe kínní, wọ́n fi àrà sínú báyìí, àrà kú mọ́ wọn nínú. Ó kú anybody tó fẹ́ wá radical, tó fẹ́ wá radical politically nílẹ̀ Yorùbá, gbogbo wọn lẹ shut down because of your own self, your selfish ambition. Bàbá Tinubu, ṣe bẹ́ẹ̀ fẹ́ korúkọ yẹn kó wà lára portfolio ni? Ó ti wà ń bẹ̀ náà, ẹ ti wà ń bẹ̀ báyìí. Lálá yín tó lọ sókè báyìí, ṣe ti rí para yín ti rọ̀? Ara yín ti rọ̀ náà, ara yín ti balẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Ẹ̀yin náà ti ń rí, ẹ ti rí dáadáa wípé ee o, state no be federal o, Lagos no be Abuja o, water don pass garri o, Èkìtì àfọ̀mí ti mú. Ẹ ti wá rí wípé kò sí nǹkan kan tá ẹ rí ṣe sí matter tó wà lẹ̀. Ṣé wá rí bàbá Tinubu? Ṣé rí àwọn tó ń kì yín láyà, tó ń support, tó ń gbọ́rọ̀ yín sórí, tó ń believe pé àwọn love yín ju àwa lọ? Ṣùgbọ́n ẹnu wọn náà tó fi wá sọ nísìnyí, torí èèyàn tó bá mọ̀rọ̀ gbọ́ á ti mọ̀ wípé gbogbo ìgbà tẹ́ ẹ̀ ṣe campaign pẹ́ nìkan, àwọn gan mọ̀ wípé kò ṣe pé anybody wá hate yín, kì í ṣe pé Yorùbá Nation hate yín. Nínú ọ̀rọ̀ tí màmá yẹn, màmá Kẹsẹ̀tì sọ, Wọ́n kàn fẹ́ make it look like I hate yín nígbà yẹn, ṣùgbọ́n òtítọ́ ti padà jáde. Bàbá, tẹ́ ẹ bá kùnà, tí ẹ bá kùnà láti ṣe nǹkan tí ó máa jẹ́ kí ilẹ̀ Yorùbá kó sì gbérí láyéláyé, ká yìí máa jẹ́ Yorùbá, bàbá, ah, kìkìskì, ah, ẹ má jẹ́ sọ̀kan tó wà lẹ́nu mi, torí ọ̀bẹ ti wà lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe wà yẹn, iṣu sì ti wà ń bẹ̀. Ká ní ẹ ò lọ sí ipò yẹn ni, á rọrùn fún yín láti jupájusẹ̀ lọ. Àwọn nǹkan táwa ń sọ fún yín nìyẹn. Òun nìyá Kẹsẹ̀tì ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ká ẹ lead wa, bẹ́ẹ̀ bá tiẹ̀ wá jẹ́ president àkọ́kọ́ nílẹ̀ Yorùbá àṣẹ Yorùbá country, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Èwo ni a ò tí ì sọ nínú gbogbo ilé? Bàbá Akíntóyè ló kọ́kọ́ sọ kinní yẹn, Professor Banji Akíntóyè. A ní bàbá kan, bàbá ra tó mọ iyì ọmọ, kò fi wá ṣeré, bàbá ra tó mọ iyì ọmọ. A ní bàbá kan ò, bàbá ra tó mọ iyì ọmọ, tó mọ iyì ọmọ rẹ̀ o. Bàbá Akíntóyè, bàbá Ayílóge, Ọ̀túnba Adémọ́lá, màámi olórí Èkó àti gbogbo ẹ̀yin tó kù tó kù tí mi lè dárúkọ tán pátápátá, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Ẹ ṣé, bàbá Akíntóyè. Bàbá sọ ọ́ during the campaign. Èdè tí bàbá pè yìí, òun ni àwọn ọmọ àlè olóòórùn tí wọ́n rán wá da movement rú, tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní ṣe ìpèdè fún bàbá Akíntóyè. Bàbá ní, "Brother mi, máa bọ̀ lé, má lọ dára ẹ láàmú, kò sí nǹkan kan mọ́ Nàìjíríà." Professor Wọlé Ṣóyínká sọ the same thing. Wọ́n ní ẹ máa bọ̀ lé, kò sí nǹkan kan bẹ̀ yẹn mọ́, wá darapọ̀ mọ́ wa kó o lead wa ká gbalẹ̀ Yorùbá. Professor Banji Akíntóyè sọ ohun tí màmá Kẹsẹ̀tì sọ nísìnyí. Èpèdè lẹ́ẹ̀fi dá wọn padà, lẹ́ẹ̀fi dá padà fún wọn. Ọ̀tẹ̀ bá ti yín jẹ́. Ẹ wá ń pín fídíò, ẹ wá ń pín voice màmá yìí kiri sìn. Ní ìgbà tí bàbá Akíntóyè sọ, èpèdè lẹ́kọ́ra yín jọ tẹ bẹ̀rẹ̀ sí ní ṣe. Nígbà tẹ máa wo nǹkan tẹ lè fi sọ ẹ̀san fún bàbá yẹn, ẹ lọ gbé ìkan lára, ẹ lọ gbé ex ìyàwó wọn tó tẹ lọ, tó tẹ rìn lọ dandan, tí òòró àtúbọ̀tán ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀, ẹ lọ gbé wá síta, ẹ fi hàn bàbá yẹn léèmọ̀ o. Màmá Kẹsẹ̀ tí wá sọ nísìnyí, everybody wá pé kiri bẹ́ẹ̀ ni pé wọ́n ti sọ nǹkan tíyàn kò gbọ́ rí. Ọ̀tẹ̀ ọ̀tẹ̀ báyé yín jẹ́. Bàbá Akíntóyè ní kó o tiẹ̀ wá jẹ́ pé ìwọ ló máa lead wa, kó jẹ́ first president ní Yorùbá as a country. Ó níyì títí láíláí àtìrandíran yín, bàbá Tinubu, àtìrandíran àwọn ọmọọmọọmọọmọ yín. Mi mọ ẹ mọ irú iyì tán máa máa command nílẹ̀ Yorùbá. Ẹ tún ti add mọ́ portfolio wọn, ẹ tún ti add mọ́ ẹ respect àti everything. Ohun tí bàbá Akíntóyè sọ lọ́dún náà náà lélẹ́yìí. Ìgbà tẹ̀dẹ̀ tún sọ pé kínní, bàbá Professor Wọlé Ṣóyínká sọ the same thing pé ṣebí lẹ́nu ọjọ́ ní last month yìí àbí last 2 months, fídíò yẹn go viral tí bàbá lọ kí bàbá Tinubu, ìyẹn bàbá Wọlé Ṣóyínká tán lọ kí bàbá Tinubu, tí àwọn ọmọ Yíbò bẹ̀rẹ̀ sí ní hàn wọ́n léèmọ̀ with comment lórí social media. Kò sórúkọ tán pè wọ́n tán, tán lọ kí wọn láyé Aso Villa, tán interview wọn. Bàbá ní well, àwọn advice Tinubu kan má bother láti lọ ṣe nǹkan tí wọ́n ṣe. Wọn ò dẹ̀ gbọ́, ó ti wà ń bẹ̀ nìyẹn. Kí tinú kó máa gbénú, kí tìta kó máa gbéta. Wọ́n tó bá mọ̀rọ̀. Èmi wá fi àsìkò yìí rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàgbẹnusọ wa, tẹ́ jẹ́ àwọn àgbààgbà, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá lọ́jà. Ẹ ti rí wípé ìyálọ́jà Fọláṣadé Tinubu, gbogbo nǹkan tó dé bálẹ̀ yìí kò rán woman yẹn. Party ló ń kọ, ló ń lọ káàkiri. Wọ́n ti láwọn làwọn jẹ́ the most beautiful woman in the whole Nigeria. Bẹ́ẹ̀ yẹn fẹ́ contest fún kínní ni beauty pageant tako ní kó entourage báyìí náà máa jó l'entourage, àdúró ṣọṣọṣọ lẹ́yìn wọn. Gbogbo nǹkan tó wà nílẹ̀ yóò kàn wọ́n. Tí ìyálòde Fọláṣadé Tinubu bá ń lọ báyìí, ẹ rò pé daddy wọn ló ń lọ pẹ̀lú convoy ni. Bó ṣe ń bá ìyá wọn, mummy Rẹ̀mí Tinubu, competition làwọn ló ń ṣe kiri ilẹ̀. So ebi ń pa bíyàmọ, ebi ń pa ìyá, ebi ń pọmọ ìyá tó lóyún sínú tó yẹ kó jẹun triple síkùn, kò rómi lásán mu, kò kàn yá lájẹ́ o. Tán bá ṣáà ti ń fi tán ṣáà ti ń kó owó ticket tán ń já fún wọn lọ́jà, tán bá ṣáà ti ń kó wá fáwọn, táwọn dẹ̀ ń bí happy tí wọn kò sí problem. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo yín pátápátá la máa dọ́dọ̀ yín. Ó ti fẹ́ máa get started, ó ti fẹ́ máa ṣe kí ni mo ló máa débẹ̀, á máa débẹ̀, á ti fẹ́ máa débẹ̀ báyìí. Ọ̀rọ̀ ti fẹ́ máa lójú, ó ti fẹ́ máa get started. Ẹ̀yin youth, àsìkò tí ń bọ̀, ẹ máa warm up. Yes, it is about you, it is about me, it is about us. Wọ́n ti gba àná wa, ẹni wa ló kù. Ẹ wo fídíò yìí.
Nìyẹn Minna nìyẹn ní Niger State. Àwọn youth wọn lẹ rí tán block ọ̀nà yẹn. Wọ́n protest fún owó epo tó wọ́n àti gbogbo oríṣiríṣi wèrè tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Òun ni wọ́n protest fún. Ẹ̀yin youth ilẹ̀ Yorùbá dà? Láti bí ọjọ́ 3 ni mo mà tẹ́ ń pariwo yín, tí ọkàn mi mà tẹ́ ń fà yín, tó mà tẹ́ ń pariwo yín pé kẹ́ bọ́ síta. Ẹ lè bọ́ síta nítorí ẹ̀ ń wò wípé torí bàbá Tinubu ló wà ń bẹ̀. Ṣé tẹ́ ẹ̀ bá bọ́ síta, bàbá Tinubu mọ̀ bẹ́yẹ ebi ń pa yín? Ṣé Ṣèyí complain fún yín pé owó epo wọn, òun ò rówó repo? Ṣé Ṣèyí Tinubu sọ pé ebi ń pa òun? Ṣé Mami Fọláṣadé sọ fún yín pé àwọn ò rówó repo? Àbẹ́yìn ò mọye convoy tó máa ń kó kiri ní èdè? Ṣé wọ́n sọ fún yín pé àwọn ò ráyé gbé? Ẹ̀yin lẹ̀ ráyé gbé. For how long lẹ fẹ́ fi ayé yín láti fi tàfàlà fún àwọn people yìí? Mo ní kó jára ẹ, ìwọ tí politician sanwó school fees ọmọ ẹ, tó ti help ẹ nígbà kan rí, bíyà with cash, àbí bí yóò bá ọmọ ẹ wáṣẹ́, àbó wáṣẹ́ fọ́kọ ẹ, àbí ìyàwó ẹ, àbí one thing or the other tí politician orekóre tó bá nǹkan ti ṣe fún ẹ, tó wá fẹ́ wò wípé ayé ẹ ló fẹ́ fi ṣe sacrifice fún wọn. Mo ní politician, nǹkan tó ṣe fún ẹ yẹn, ẹ̀tọ́ ẹ ní ní abẹ́ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà, gẹ́gẹ́ bí ìkan lára àwọn ọmọ Nigerian citizen. Gbogbo developed country pátápátá ní ìlú ibi tí mo wà yìí, tó bá wà níbí, tíṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹ̀, wà lọ síbi tí gọ́ọ̀mẹ̀ntì á bẹ̀rẹ̀ sí ní fún ẹ ní 75% owó salary ẹ. Bí ò bá tó, ó níbi tó máa lọ gbà sí. Wọ́n mọ̀ pé ó máa sanwó lé insurance ẹ. Tó bá sick, gọ́ọ̀mẹ̀ntì ló máa sanwó, àtoríṣiríṣi bẹ́ẹ̀. So tí politician, tí Nigeria government bá fail láti ṣerú nǹkan bẹ́ẹ̀, tí politician tí wọ́n tó yẹ kí wọ́n tó ń gba owó yẹn, tó yẹ kí wọ́n máa ṣe, tí wọ́n wá kówó yẹn tó wà máyà, tó já wọn nìkan náà ná, tó bá wá mú oore kan tó wá ṣe kékeré fún ẹ, tí wọ́n náà wá sọ̀rọ̀ ẹ di dìdìrìn kalẹ̀, tó wá fi rẹ̀ sínú ìgbèkùn, tó handcuff ara ẹ fún wọn, tó sọ̀rọ̀ ẹ di ẹrú ní abẹ́ wọn nítorí wọ́n ṣe oore kan fún ẹ, oore tó jẹ́ wípé ẹ̀tọ́ ẹ ní, kò mí ìpò ní láti fi ayé ẹ̀ ṣe sacrifice fún wọn. Màámi, mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá, ọ̀rọ̀ abiyagba ló pọ̀jù nínú yín. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ṣó yẹ ká rẹ́ anybody nínú yín tó máa máa jó lẹ́yìn àwọn politician níbi tọ́rọ̀ dé dúró yìí? Ṣùgbọ́n ẹ̀yin lẹ ya sígboro, tẹ́ tún kọrin òfò àtàdánù pẹ̀lú bébí ṣe ń pa yín. Àti wá rí pẹ́yìn gan wà lára major problem tó wà ńlẹ̀. Bí ayé tí yín tẹ̀ ń gbé sí, tẹ̀ ń ṣe fine bara kiri, tí ò bá tó bá tiẹ̀ wá wù yín láti máa gbé bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a bẹ̀ yín ní lórúkọ Jésù, ẹ fi last energy claro tó wà bẹ́ẹ̀ sìn, ẹ fi ra ayé gbé, ẹ fi ra ayé fún àwọn ọmọ tẹ́ ẹ bí kalẹ̀ àti àwọn ọmọ táwọn ọmọ yín ti bí àti unborn children wa. Àwọn ará North, gbogbo owó ransom tí wọ́n gbà, wọ́n fi ń ra nǹkan ogun, wọ́n fi ń ra nǹkan ogun. Àwọn ni wọ́n kó sínú military kínní nísìnyí, tí wọ́n kó sí iṣẹ́ ogun, iṣẹ́ jagunjagun tọ́ndà sọ pé wọ́n fẹ́ kó protect Nigerians. Àwọn ni wọ́n ń jí wa gbé, àwọn náà ń pa wá, àwọn náà ń káṣọ ogun sí lọ́rùn sìn àtọlọ́pàá. Ẹ̀yin Yorùbá, gbogbo owó tó yẹ ká ẹ fi ṣe nǹkan tó yẹ ká ẹ fi ṣe, party lẹ fi ń lọ. Apariwo pariwo.
Ìsì bàbá, ebi yìí ti pọ̀ jù, ebi yìí ti pọ̀ jù. Èmi ọmọ yín ní ń sọ̀rọ̀, bàbá ìyá kàṣẹ́ẹ̀tì, èmi ọmọ yín ní ń sọ̀rọ̀. Ẹ bá dẹ̀ fẹ́ kí n gbójú síta.
Ẹ àyà ẹ fọ̀rọ̀ ojúlẹ̀, kò séèyàn tí ò mójú yín.
Mo ní fẹ̀kẹ̀fẹ̀kẹ̀ ni mo fẹ́ gbójú síta o. Wàláì, mo ní fẹ̀kẹ̀fẹ̀kẹ̀ ní kínní ló jẹ́ kí n máa sọ̀rọ̀ báyìí pẹ̀lú audio. Bàbá, ó ti tó gẹ́. Excellency Shettima, ebi ń paráàlú, ìwọ ń tiẹ̀, ò ń ṣe ìlú rẹ dáadáa. Mo gbé kudos fún ọ. Tílẹ̀ Yorùbá àmọ́ tá a ṣe, wọ́n bá ní ká pín oúnjẹ, oúnjẹ.
Àwọn governor ilẹ̀ Yorùbá, gbogbo owó nǹkan tó yẹ kó tẹ́ sọ́wọ́ aráàlú, ọwọ́ àwọn governor wa ló ń bọ́ sí. Àwọn ni wọ́n ń ṣe gbogbo ẹ̀ pèsín mọ́ra wọn, tó ń jẹ́, tó ń gbèdìlé, tó ń gbèdìlé, tó ń gbèdìlé. Ṣáwọn tó jẹ́ wípé ordinary palliative nígbà coronavirus tí ẹ lè pín fáwọn èèyàn, tí ẹ ní ìtara pé bí apá àwọn èèyàn, tẹ́ ẹ̀ ń pín láàrin ara yín, tẹ́ fi ń ṣe souvenir, ẹ̀yin tẹ́ wà heartless. Kò dẹ̀ ní bá mi yẹ àwọn tó ń bá mi lóyà sí ẹ̀yin politicians wọ̀nyí. Ẹ ti ní má wálé, mi kò wálé, ṣùgbọ́n ẹ̀ ní farare lọ́sẹ̀. Mo máa rojọ́ pàyà yín ni. Ó tiẹ̀ ti wá dáa. Mo wá fi àsìkò yìí bẹ̀ gbogbo àwa tá a bá jọmọ Yorùbá tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, yálà lọ́kùnrin àbí lóbìnrin, Tí situation tó wà nílẹ̀ tó ti rí nísìn, ó lè ti má fi gbà kó gbógun ti Yorùbá Nation, kó rí wa bí ọ̀tá ẹ̀, torí ọ̀rọ̀ yẹn lè má yí ọ̀pọ̀lọpọ̀ lóòótọ́. Ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ ti jọ yé gbogbo wa nísìn, ẹ jẹ́ ká jọ pa iṣẹ́ ìpapọ̀. Kò jẹ́ dandan wípé ká close, ká máa ṣe tete tete, ṣùgbọ́n tí unity yẹn bá wà ńbẹ̀, tí wọ́n ṣe show tó sọ, tẹ́mi ṣe bí ti ìyá kẹsẹ́ ti ṣe ṣe, tẹ́mi náà ṣe, tẹ́lẹ̀ náà ṣe, tẹ́lẹ̀ náà ṣe, àwọn ọba gbọ́. Ẹ má defend ọba mọ́, ẹ jẹ́ kí wọ́n máa gbé wọn bó ṣe ń gbé wọn. Ṣe bẹ́ẹ̀ sọ pé kò ságbára lọ́wọ́ wọn? Ṣe bí nǹkan tí Chief Sunday Adéyẹmọ sọ lélẹ̀ tí wọ́n ní kán lọ pa? Ṣe bí nǹkan tí gbogbo wa ń pariwo lélẹ̀ tó sọ pé ṣe là ń bú wọn? Ṣe bí ẹ̀yin náà lọ́pọ̀lọpọ̀ yín lẹ̀ ń jẹ́ kó yé wọn wípé ṣe là ń rí wọn fín nítorí pé fẹ́ lọ bá wọn ya fọ́tò, torí pé fẹ́ lọ gba oyè ńbẹ̀? Ṣe bí wọ́n dẹ̀ ti ń gbé wọn nísìn, wọn ò máa jí wọn gbé gba ransom, wọ́n ń gbé wọn, wọ́n ń pa wọ́n ní kankan ni. Àmọ́ bá nẹ́ẹ̀sì tó kù sìn ní state wo tó máa pa, torí tẹ bá rò wípé kò ní kàn mákanmákan ní ó ti kà wọ́n kó dandan kó go round. Àti gbogbo politicians pátápátá, ẹ yé defend any one of them. Ẹ jẹ́ ká jọ gé wọn létí jẹ, ẹ jẹ́ ká jọ gbé ìdí wọn raná kí wọ́n lè ṣe ohun tó yẹ kán ṣe. Gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, ìyẹn elders caucus, à ń fi àsìkò yìí pè yín, ẹ bẹ̀rẹ̀ sí ní pé bíríkótó. Ọ̀rọ̀ politics ò ṣẹlẹ̀ níbi tá a bá dé. Ọ̀rọ̀ èmi ní PDP, PDP, LP, APC, ọ̀rọ̀ yẹn ò ṣẹlẹ̀. Àsìkò ti tó láti defend ilẹ̀ Yorùbá. Àsìkò yìí, unity. Mo ti ṣe fídíò yẹn láìmọye ìgbà, mo tún bẹ̀ yín, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá nílé lóko lẹ́yìn odi, gbogbo ìjà tó bá wù ká máa bára wa jà, ẹ jẹ́ ká gbé dànù lásìkò yìí. Asọdùn asọ Yorùbá Nation hàn lè rí gbà, ẹ̀jẹ̀ máa sùn kọ́ tó rí gbà. Tẹ́jẹ́ ò bá dẹ̀ ti wá sùn, ẹ lè lọ káwọn ọmọ ogun wá kán wá pa wọ́n gbà yẹn. Torí mi mo béèyàn ṣe máa ń sọ̀rọ̀ nígbà míì kẹ́kì wo situation tó wà lẹ̀. Ẹ bá sọ pé ẹ máa run effort àwọn kan down, ẹ Yorùbá Nation kẹ́ ń pariwo ní ẹ lè gbà, ẹ kì í ṣe Ọlọ́run. Ó ti pẹ́ tẹ́tẹ́ ń pariwo, ẹ wà lára àwọn tó frustrate movement yìí. Nítorí kí ni? Ó sì yé yín. Kì í ṣe Ìgbòho nìkan ló ń bẹ àwọn blogger káàkiri wípé kán dá sí i. Everybody, ẹ̀tọ́ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ni. Kò sí anybody kan tá a máa lọ gbé òṣùbà àbí ẹbọ kàǹkà tí ń kagúnláyà kan, àbí tá a lọ bẹ blogger kan specially ipe wá dá sí Yorùbá Nation torí kó lè go viral. No, kò sí anybody tó ń bẹ anybody kankan níbi kankan, torí pé tó bá jọmọ kọ ilẹ̀ Yorùbá, kìkìdá ọmọ àlè, òun ló máa ń ṣe kí ni, òun ló máa ń sọ wípé nǹkan tó bá bàjẹ́ nínú ilé bàbá tó fi ń ṣe bàbá pé kó bàjẹ́ kò kàn òun. Bóyá ọ̀rọ̀ yẹn bá jọ yé wa, tó o bá wà lára àwọn ọmọ ọkọ, o ò ní sọ wípé kí wọ́n lọ fi ìbọn pa gbogbo ọmọ ìran Yorùbá. Wọn ò wọ́ pé wọn ò wọ́ ti èèyàn tó yẹ kó máa gbé lórí ilẹ̀ ẹ ní pẹ̀lú situation tó ń wàhálà tó dé bálẹ̀ tí everybody ń kó bájú, táwọn èèyàn kọ́kàn sókè, tá à ń wá solution fún. Ẹ ní máa bọ́ síta kẹ́ ẹ máa sọ wípé Yorùbá Nation yẹn ẹ lè rí gbà rárá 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 rárá, torí tó bá máa gbà, ẹ̀jẹ̀ máa sùn. Tí Ọlọ́run bá dẹ̀ sọ wípé ẹ̀jẹ̀ ò ní sùn ju bó ṣe yẹ lọ, ẹ̀yin ẹ lọ kẹ́jẹ̀ wá ń gbà yẹn. Tó bá tètè wá fẹ́ pín, ẹ̀yin ẹ sọ fún wọn pé kọ́ má pín, torí ká ẹ lè sọ kọ́ lè sọ wípé Ọlọ́run Ọlọ́run sọ̀rọ̀sọ̀rọ̀ nìyín. Ẹ kì í ṣe Ọlọ́run. Ẹ fi Yorùbá lẹ̀. Ẹ ti sọ wípé à ń ṣèyàn kọ́ lọ pa wá. Ìgbà tó ń dẹ̀ wá pa wá, ẹ jẹ́ tẹ́ ẹ bá bá wa dá sí, ẹ ti ní Yorùbá ò ṣe é bá ṣe. Ẹyẹ àwọn ẹfà wá sílẹ̀ aláìkí ẹ̀ bẹ́ẹ̀. Bí Yorùbá ò bá ṣe bá ṣe tó, èmi sì love ìran mi, mo sì nífẹ̀ẹ́ àwọn èèyàn mi. Mi ì ní lọ mú ìran oníran kí n máa sọ wípé kí, nítorí kò sí ìran kan tó better láyé. Ibi tó ní kálukú bá rìn dé, òun ló mọ̀ dé. Ọmọ kan ilẹ̀ Yorùbá ni mí. Ìtẹ̀síwájú àwọn èèyàn mi, wọ́n good, wọ́n good, wọ́n nice, wọ́n nice, kò kàn mí. Wọ́n ti hàn mí léèmọ̀ láìmọye ìgbà, síbẹ̀síbẹ̀ èmi love wọn jẹ́ newly ni. Bẹ́ẹ̀ ni, torí ọ̀rọ̀ ìwà ó wà nínú individual, a lè kó gbogbo wa papọ̀. Àti wípé kéèyàn gan tó condemn ìwà ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, ìwọ tó fẹ́ condemn ọ̀pọ̀lọpọ̀ ìwà ọmọ Yorùbá àti àwọn ọmọ Yorùbá pé wọn ò dá, wọn ṣe bá tó wọn ṣe ṣe, irú ìwà wo ló wà lọ́wọ́ títí ẹ? Ǹjẹ́ ìwà tó wà lọ́wọ́ títí ẹ ó portrait ẹ bí èèyàn téèyàn gbúdọ̀ súnmọ́, téèyàn gbúdọ̀ bá ṣe? Ṣé ìwà tiẹ̀ ó portrait ọmọlúàbí tá à ń jẹ́? Ṣé ó ṣe fi ẹ́ yangàn? Torí fídíò yìí gùn báyìí, mi ì dẹ̀ ní fẹ́ kó gùn jù báyìí lọ. Mo wá fi àsìkò yìí rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ̀yin ọmọkọ ilẹ̀ Yorùbá, both home and abroad. Ó jẹ́ politician, so ó jẹ́ politician, ó ti wà nínú movement Yorùbá Nation tẹ́lẹ̀, ò sí ńbẹ̀, àsìkò ti tó. Bóyá ó ti wà tó tẹ́ lọ nígbà táwọn jẹgúdújẹrá, àwọn dagboru ẹlẹ́sẹ̀ òsì méjì tí wọ́n wá darapọ̀, ìwọ náà sì ti rí òtítọ́ nísìn. Àfi tó bá ìwà nínú òkùnkùn tó ń gbé ẹ̀dì lókù.
Ọlọ́run nìkan ló sì lè tú ẹ, àti tú ẹ ó dọwọ́ Ọlọ́run. Jẹrà mọ́ bẹ́ẹ̀, kò kàn anybody. Ṣùgbọ́n ìwọ tó ti padà lọ, tó rò wípé irọ́ ni bàbá Akíntóyè ń pa, pé kò sí nǹkan kan, tó dẹ̀ ti wá rí ọ̀rọ̀ nísìn, tó ti wá jọ ń jọra wọn dẹ́, tó o bá ìfẹ́ padà wá genuinely, yóò lè padà, torí pé collectively la lè ṣe kínní. À ń ta ẹnìkan nù sí. Ṣùgbọ́n wípé ẹ tún fẹ́ gbé àyè ọ̀tẹ̀ wá, rántí oko tó padà wá. Èmi Dára ṣì wà ń bí o. Bó o bá hùwà ọ̀tẹ̀, èmi ò gbé ọ jáde. Mi ìran ẹ omi sí lára àwọn tó máa máa bẹ̀rẹ̀ torí kò lè bá mi ṣe o, àbí torí kò lè wò mí o. Ilẹ̀ Yorùbá lágbára ju pé ká sọ wípé a fẹ́ fi jí ènìyàn kan lára èdè tí mo pè nígbà yẹn, tẹ́ ń fẹ́, tẹ́ ń dìbò, tẹ́ ń gbógun tì mí o. Mo ní ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dẹ̀ fẹ́ torí ènìyàn ẹyọ kankan, èèyàn kan ṣoṣo, ẹ fẹ́ the whole almost 100 million of people, ẹ fẹ́ fi sacrifice fún ènìyàn kan ṣoṣo. Ẹ dẹ̀ ti fi sacrifice, ẹ bulẹ̀ padà bá ń bẹ́ o. Sacrifice yín ò padà gbà, ẹbọ yín ò gbà, ètùtù yín ò tù, ìnira lórí ìnira, ìyà lórí ìyà, òun ló padà bá dé fún yín. Tó bá wá rí bẹ́ẹ̀, tó rí bá tó ti jọ rí bákan náà tá ti jọ rí nísìn, kò tí ì late o. Iṣẹ́ yẹn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ báyìí ni. Ó yá, ẹjẹ́ àjọ kẹnubò. Tó bá wá gbọ́ fídíò mi, má jẹ́ ó dúró lọ́dọ̀ ti ẹnìkan, wá bá mi pín káàkiri gbogbo ibi tó bá yẹ kó pín sí. Bẹ́ẹ̀ ni, má bá mi drop comment ẹ sábẹ́ fídíò yìí, jẹ́ ká jọ ṣiṣẹ́. Tó bá tí wàá bá mi subscribe sórí YouTube channel, tó rò wípé nǹkan burúkú ni mò ń ṣe, at least o ti rí nísìnyí pé kì í ṣe pé bíyà mò ń gbógun ti anybody. Fún ìtẹ̀síwájú àtàlàáfíà, ètò ààbò tó péye àti ìgbésí ayé rere fún ilẹ̀ mi, ìran mi, ẹ̀yin èèyàn mi, òun ni mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe. Tó wá bá mi fọwọ́ kún iṣẹ́ ọwọ́ mi, kò sí nǹkan tó bá dì bẹ́ẹ̀. Má gbógun ti iṣẹ́ ọwọ́ mi, má frustrate iṣẹ́ ọwọ́ mi, má sì bà iṣẹ́ ọwọ́ mi jẹ́, má fẹnu bà iṣẹ́ ọwọ́ mi jẹ́. Bá mi subscribe. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, mo dúpẹ́, mo mọ̀ lóore. Drop comment ẹ̀ sì bá mi thumb up on this particular video. Ire o.